Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ kú àlàjá ọdún. Ọdún náà ti bá wa láyọ̀. Bàbá Fálẹ́mì náà ti jáde o lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ tí Wàsíù fẹ́ jẹ. Ṣẹ̀ṣẹ̀ rántí pé kí ọdún yìí tó yípo, Wàsíù submit ìwé, ó lóun fẹ́ jẹ Àwùjalẹ̀. Bàbá ìwà ti jáde o. Wọ́n ní àwọn ò rí adé ọba lórí Wàsíù Àyìndé. Èmi ò mọ̀ bóyá torí ẹ̀ ní Wàsíù ṣe bóyá ó ti lọ rìn sáwọn ibì kan tí wọ́n ti ní kó jáwọ́ nídìí ọ̀rọ̀ ọba yìí bọ̀. Bàbá ní àwọn ò rí adé ọba lórí ẹ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe. Wọ́n ní àwọn ọba yìí, wọn ò gba ètò wọn pé o, torí àwọn ò lè rí kọ́ máa jẹ́ àwọn ọba gbé, kọ́ máa yìnbọn sí ọba, kọ́ níbọn wọ ara ọba. Bàbá Fálẹ́yìmú tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn ọba àgbàlódé àti àwọn ọba tí àwọn gómìnà fi sórí ipò tí ó ń jọba nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kò ń ṣọba tó péye o. Ẹjọ́ ẹjẹ́ agbọ́ ìpínlẹ̀ àlàyé lẹ́nu Wòlíì Fálẹ́yìmú. This CrossBlog XTV, don't forget to subscribe, like and share.
Ẹlẹ́rìí lè sọ̀rọ̀.
Tí ìlẹ́ nìkankan lórí ibẹ̀, èmi ò dẹ̀ rí adé ọba lórí Wàsíù Àyìndé. Bọ̀ tó bá fọ̀ọ̀sẹ̀ sílẹ̀, mo ti sọ̀rọ̀ fún yín, kò ní pẹ́ mbẹ̀.
Tó bá fipá jẹ́.
Ó kẹ̀kẹ̀kẹ̀.
Yóò lò bí ọdún mélòó?
Ẹjọ́ dìgbà yẹn náà.
Ṣùgbọ́n nǹkan tẹ́ rí yìí.
Ẹ lọ́rọ̀ ẹ ọ̀rọ̀ tí mo sì ní sọ fún yín nìyẹn.
Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n kó di January.
Bàbá, ǹjẹ́ ló tẹ̀lé fáwọn àwọn afọbajẹ, àwọn afọbajẹ Ìjẹ̀bú?
Àwọn ìdílé náà.
Àwọn ìdílé.
Ọmọ wa ni, ọmọ wa kọ́, Málà ni, Musa ni.
Musa ló ń jẹ́.
Oríṣiríṣi à ń gbọ́ báyìí.
Ẹ nǹkan tẹ̀mí fẹ́ sọ fún wọn ni pé tí wọ́n bá ń fẹ́ progress ní Ìjẹ̀bú, òun mo sọ fún wọn ní Iléṣà ńgbà tó máa jọ wá Ọbọ̀kún, wọ́n fi òtítọ́ jẹ́, wọ́n wo ẹni tó bá tọ́ sí, wọ́n fi jọba. Bó ṣe rí nìyẹn.
Bàbá rí àgbáyé ni o. Tí ọ̀rọ̀ bá kàn òkè tó kanlẹ̀, ó níbi kan tí a gbé sí. Wọ́n bá kàn sí pé bàbá wòlíì, ẹ̀yin náà bá ṣàdúrà, ẹ lọ́nu Olúwa, ẹ lọ́nu ẹ̀mí, ta ni ká fi orúkọ rèé, ta ni ká mú ṣẹ́ṣẹ́ lè bá wọn ṣerú ẹ̀?
Ẹ̀tọ́ bá sọ̀rọ̀, á sọ fún wọn, á yọ fún wọn.
Láì lo fá, láì lo gbogbo.
Bóyá àwọn míì tó jọba ní ilẹ̀ Yorùbá yìí, a kì í pariwo.
ẹ bá Ọlọ́run gidi tí ó sì sọ.
Kò ní ìdíkọ́ àbẹ̀ àti sọ pé ẹni báyìí ni wọ́n gbé lọ, wọ́n gbé bọ̀.
Yóò ṣe rí náà nù.
Bẹ́ẹ̀ dẹ̀ ni.
Ajẹ́pọ̀ àti
Bàbá rẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, pé eléyìí ò ní jẹ́ àti ìrìkó padà lọ jẹ́. Bó dẹ̀ fèrú wọbẹ̀, àá sọ pé ọdún tó máa lò mọ́ lílé yìí. So bó ṣe rí nìyẹn.
Bàbá, ọmọ ọba lẹ́yìn náà, ìdílé ọba lẹ ti jáde wá.
Bẹ́ẹ̀.
Àwọn ń fi ọgbọ́n ìlú àfi ń gbéni dépò, à ń lòṣèlú, à ń lo dọ́là, àfi ń gbé ọba lórí ipò.
À ń lọ lú èbó lọ́wọ́ bá.
Irú nǹkan báyìí, àwọn irú àkóbá wo ló ń ṣe fúnra Yorùbá?
Ó ń fa ìlú sẹ́yìn ni. Láyé àtijọ́, tó bá fẹ́ jọba, ẹni tó fẹ́ jọba gan-an, ó lè wà nínú àjò kó má lówó lọ́wọ́. Tó bá fi jọba yẹn, tó bá fi ṣe kọ́ṣọ̀ fún, tó bá fẹ́ pé oṣù 6, owó ẹ̀ máa ya yẹ̀yẹ́ ni, kò ní tọrọ jẹ. Ìràwọ̀ ẹ̀ tó bá bá ìlú mọ, nǹkan rẹ̀ á máa wọ̀lú. Nǹkan tó ń wò nìyẹn. Ta ló máa jọba tí ìfúnmẹ̀tì máa wọ̀lú, tó máa rọ̀rọ̀ lọ́rùn? Tí ọba tó ń jẹ, àwọn tó jọba tó ń gbọ́ba tó ń jọba gbé, tó ń pààyàn ń bẹ̀, ṣé ọba yẹn, ṣé ìràwọ̀ ẹ̀ dáa? Ẹ̀yẹ́ tí gbogbo ìlú tú tán. Ẹ̀yẹ́ bàbá, ṣé fàrere ló mu? Ọba tí wọ́n mú, tí wọ́n ní kó máa mu màlúù, omi tí màlúù mu kù, wọ́n ní kó máa mú, ọba nìyẹn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ lẹ Yorùbá àbí?
Olóòkò gbẹ́rẹ̀ ẹ̀ kó tí ó rí bẹ́ẹ̀ láyé àtijọ́ ni.
Ah, Aláàfin Lámídì
àti tẹ́jọ ọba ṣèrò.
Kábíyèsí o.
Ọba tó máa pòórá mọ́ ẹ lọ́wọ́. Mo rántí ìgbà tó wà léléèwé, mo fa wàhálà ń bẹ̀ lọ́wọ́ ní kí wọ́n rọ́ọ̀sì mi, kí wọ́n mú mi, mo dìràwé mọ́ wọn lọ́wọ́, mo ti délé.
Ìràwé orí odò.
Láti wá pọ̀ náà lọ, èmi ò tẹ̀ wá mọ̀ pé right principal tó wà nílùú ìpẹ́rẹ́ àbúrò bàbá mi ni, bọ́sà tó wà ń bẹ àbúrò bàbá mi, ò tẹ̀ mọ̀. Bọ́ ṣe lọ sọ fún bàbá mi nìyẹn. Bàbá mi wá pè ìyá mi kó wọ́n ní mi. Ìyá mi wá pè mí, mo wá lọ fẹjọ́ sùn bàbá kẹlù kan, wá ní kí n lọ sọ́dà nù toró wà ní ìdílé ìyá mi. Àwọn tí ìyá mi sọ fún ní ìdílé wọn, ọdẹ náà fi ń dẹ pé kí wọ́n má lò ó, kí wọ́n lò ó, kò sẹ́ni tó lẹ́mìí gúngùn nu wọn. Ìdílé ìyá wa ló wà.
Kíní yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, kíní yẹn.
Bẹ́ẹ̀ ni.
Agbára.
Àwọn tí ò lò ní ìdílé wa, ìyá wa, òun lẹ̀mí wọn gùn. Àwọn tí ò gbọ́, tí wọ́n kìlọ̀ fún wa, má lo kíní yìí, kẹ́mi ẹ lè gùn, ẹ̀mí wọn ò gùn.
Bàbá, ẹnìkan.
Ẹ wo ẹ ọ̀ṣọ́ nígbà tó ń ní olè ń jà gidi, Ẹ̀gbọ́n ìyá mi ni ló bí ọ̀ṣọ́ yẹn, ọlọ́pàá. Bí o lè pé 50 bẹ́ẹ̀ káàkiri ẹ̀rọ ni amú gbogbo yín balẹ̀.
Ọmọ ọlọ́wọ̀ ló ń nà.
Ọmọ àbúrò, ọmọ ọ̀wọ̀dọ̀, ọmọ ọlọ́wọ̀ ló náà, ọmọ ìyá mi, ẹ̀gbọ́n ìyá mi ni bàbá ẹ̀. Kò síbi tó bá gbé lọ, o lè máa disappear tán bẹ́ẹ̀ ni. Báwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ bá sẹ́ẹ̀tì fún pé kí wọ́n rọ́ọ̀ṣì ẹ̀rọ ni, gbogbo yẹn á lọlẹ̀ ni.
Ẹnìkan ń kí ọ̀rọ̀ yín lẹ́yìn bíi.
Olówó náà fi ń jọba báyìí.
Ẹ wá ọ̀jọba mọ́.
Isb dà.
Ṣé ọba ni? Wọ́n ní àwọn kóòtù ń da ọ̀wọ̀ ló ń jọ sí. Ọlọ́wọ́ fọwọ́ lọ rẹ́ǹtì babaláwo, ó lọ dúró sẹ́yìn ẹ̀. Tó yẹ pé bàbá àníkẹ́ran kó pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀ á pa. Ṣé ọba nìyẹn?
Àbí wọ́n ti gbágbára yẹn lọ ní bóyá bàbá ò fagbára lẹ̀.
Òun ṣé ọba nìyẹn? Ìyẹn para ẹ̀ lọ́ba. Olórí ti babaláwo, babaláwo gbé àṣẹ, gbogbo àṣẹ tó ń ta náà àrí kankan, eléyìí tó ń ta fíyàrá kéré náà àrí kankan.
Bẹ́ẹ̀ ni.
Kí bàbá àníkẹ́ran kó pààyàn kò ní pọ̀sẹ̀ kan, life yóò pa ni.
Ìyẹn ọlọ́wọ́ ọ̀gùn.
Bẹ́ẹ̀ tó wà ń bẹ̀ yìí, tí bàbá ẹ̀ wà ń bẹ̀ yìí, tọmọ ẹ̀ wà ń bẹ̀, olórí ti babaláwo. Ó lọ dúró sẹ́yìn babaláwo. Ní ìgbọ́ràn wọn rí, wọ́n jogún èpè níran wọn ni. Confam.
Ìgbẹ́ tó bá lẹ̀ wí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ṣáà tiẹ̀ lè rí irú àwọn Lámídì Adéyẹmí, àwọn ọba bíi Adésọjí Adérẹ̀mí, àwọn Aláàfin tipẹ́ tí a lè rí wọn mọ́ báyìí.
Ẹ tó bí àwọn ọmọ tó ń bọ̀ wọ̀nyí, àárí inú wọn.
Àwọn Gen Z yìí.
Bẹ́ẹ̀ ní sùn àárí inú wọn.
Bọ́ọ̀ láṣẹ rí wọn sà.
Ìdílé mi tó bá kàn ìdílé mi kálálẹ́bẹ̀ ọ̀run.
Tó bá tọ́ sí.
Bẹ́ẹ̀ ni, tó bá tọ́ sí, tó bá mú wa.
Tó sì rìn.
Bẹ́ẹ̀ ni. Kìí tọ́ba náà jẹ yìí.
Ọba òṣèlú.
Ọba tó ń jí gbé.
Tó yẹ tó sọ̀kan o.
Kí ló sọ o?
Ó lọ́ba tó ń kó fóbìnrin látẹ̀yìn.
Ẹ bọ́ ṣe ẹ̀yàn lè kó bọ́ba ní.
Ọ wà dáadáa obìnrin ọba ẹ jẹ́ sọ fún ọba ayé àtijọ́, ẹ farabalẹ̀, ọba kì í wóbìnrin kiri. Nísìnyí ọba ń wóbìnrin kiri.
Àwọn máa ṣe ń gba nọ́mbà lójú agbo.
Bẹ́ẹ̀ wọ́n máa fún ọ ní káàdì.
Wọ́n ń gba nọ́mbà lọ́wọ́ tó yìn. Give me your number.
Kí mo sọ fún yín?
Láìláì.
Ọba tó bá jọba gidi, ojú ẹ̀ ló máa wò. Tó bá fi wo ojú ẹ̀ báyìí, wọn ló máa sọ pé ó fẹ́ wá kábíyèsí lọ sáàfin. Ojú ẹ̀ ló máa wò.
Àwọn ọba alẹ́
Àwa àwọn òjíṣẹ́ Ọlọ́run làwa, kò síṣẹ́ obìnrin tí mi mọ̀. Mo ní qualification ṣìnà mi ì ṣe ni.
Ẹ gbàgbé èyí.
Bẹ́ẹ̀ mo sọ fún gbogbo àwọn èèyàn mọ̀ mí tí mo ní fún.
Degree mélòó lẹ?
Mo ní, ṣùgbọ́n mi ì ṣe ni nínú iṣẹ́ obìnrin. Nígbà tí mo wà ní èwe wòlíì, wọ́n máa ń pariwo lé mi ni pé ẹni tó ń kọ́ àwọn ọmọdé yìí níṣẹ́ nìyẹn. Wàmí àkóyàwó mi àkówọlé, bàbá àdé ọlọ́pàá wo ló fẹ́ mú eléyà máa dáná wọn ní ìyáálé gbọ́ tí wọn lè bóbìnrin kan lẹ́dọ̀ mi, wọn á ní ọyá ẹwọ́ lọ, ẹni tó ń kọ́ wọn níṣẹ́ kíṣẹ́ yẹn nìyẹn. Ó wà nú àdúrà wa ń tìbílẹ̀.
Ìjọ lórúkọ tó ń pè ń gbà yẹn.
Ẹ́?
Orúkọ wọn ń pè ń gbà yẹn.
Ṣé wòlíì ṣìfù, wòlíì ṣìfù ló máa ń pè?
Wòlíì ṣìfù.
Bẹ́ẹ̀ ni.
Tó bàbá, ní ilẹ̀ Yorùbá báyìí tí torí ohun tó bá ń jẹ́ ni o, kí Fúlàní àwọn ọmọ ìrànkìràn kankan wọnú ìlú wa.
Ẹ jẹ́ n ṣàlàyé fún ẹ ní ayé àtijọ́, ṣé fánọ́ndà yìí tó bá fẹ́ gbọ́ fá dáadáa, wàá kọ bí 15 years.
Tí máa fi kọ́.
Bẹ́ẹ̀ ni, ṣé 16 náà ṣe bí. Àwọn ọmọ palace boy lọ́wọ́ ló dáná fún ọjà ló ságbà. Tó bá ní mo parọ́, ẹni kó jà mí yàn kí n sọ bó ṣe escape fún. Ẹ lọ jókòó sínú yàrá.
Kí lẹ̀ Yorùbá lè dá, kí lẹ̀ Yorùbá lè dá sà, kí ni ìmọ̀ràn yín fún àwọn tí torí kí ni ìsà o, kí ni ibi tó ti.
Ayé àtijọ́, kí n sọ fún yín, bí wàhálà bá ń ṣẹlẹ̀ báyìí, wọ́n á gbé fá kalẹ̀. Láyé àtijọ́, ifá ẹ̀ ló máa sọ nǹkan ń bọ̀ báyìí, wọ́n máa kú ni. Nǹkan tó hàn gbẹ́dọ̀ rí èèwọ̀ wọn, wọ́n fi yí ìlú kiri.
Bàbá tó sì wà ṣá?
Ẹ́?
Ṣáwọn agbára yẹn wà?
Àwọn alágbára wà nísìnyí, ayé ti yí padà.
Kí wàá ní ká wá ṣe?
Bọ́ júwe, àwọn tó lágbára fẹ́ máa gbágbára síta.
Kí ni ká ṣe?
Bọ́ júwe fún ènìyàn ń sìn, tó bá dọ̀là wọn lọ pa ènìyàn.
Nílẹ̀ Yorùbá náà.
Àti paná wọn máa wá kiri pé òun ló mà ṣe rí wọn.
Ha. Wọ́n ń jiyàn gbé fa, wọ́n mọ̀ ń pààyàn lọ.
So bó ṣe rí nìyẹn.
Kí ni ká wá ṣe báyìí sà?
So ẹ ká padà sí àṣà wa.
Àbáyọ. Ká padà sí tìbílẹ̀.
Ẹ bá fẹ́ jọba, kó ṣe bí ọba.
Kó rìnrìn ọba.
Bẹ́ẹ̀ ni.
Kó ṣèṣe ọba.
Kó sì ṣe ọba.
Tọ́ba gbé fún kọ́sà.
Ẹ tó bá gbé kó wọn jàdùn ọba.
Tí àwọn ọkọ tí.
Bí mo ṣe wà yìí, tó bá fẹ́ jọ ọba ní ìdílé mi, ẹ lè gbọ́ pé máa lọ.
Tàbí mo bá wọn contest, tó bá tọ́ sí mi, gbogbo àwọn èèyàn wá gbowó wọn tán, wá ṣẹ̀ wá gbé mi.
Bó ṣe kó rí.
Mi ní bá mi tẹ̀ ní bá wọn contest. Tó bá gbowó wọn tán, bí tí mo wà ni mo ni wọ́n ní kọ́ṣọ̀ mú mi ni mo fi bá wọn jàdán lọ́wọ́ òun báyẹn, bí tí mo ti ń ṣiṣẹ́ Olúwa ni.
Culture.
Bẹ́ẹ̀ ni.
Ká lo tìbílẹ̀.
Bẹ́ẹ̀ tó kọ́ṣọ̀ ìlú náà ló mú mi gbà yẹn ni mo fi lọ bá wọn jà sí with culture.
ká lo
Wọn tí wọ́n lo culture mọ́ sí, kò sí culture mọ́. Ọba Amẹ́ríkà ni wọ́n jẹ́, wọ́n ń dìbò ìjọba ni.
Àwọn afọbajẹ, ìmọ̀ràn lè fẹ́ gbà wọ́n?
Tó ọ̀nà wọn ló ti bẹ̀rẹ̀ o.
Ọ̀dọ́ ló ti bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀ ní agbolé náà pé àfíkì la fẹ́, Kàsímù la fẹ́ lò.
Owó náà ni.
Ẹni tó bá lówó jù.
Owó náà lò, ṣèwọ́ owó ni. Tí owó ẹ̀ bá pọ̀ ní ifá ẹkún.
Ayé fìdá.
Ifá ẹkún nìyẹn. Tó owó ẹ̀ bá tó owó, ifá ò tí ì kún.
Tó ká máa lọ lé wa díẹ̀ díẹ̀, bàbá.
Bó ṣe rí nìyẹn.
Fún Wàsíù Àyìndé, kí ni ìmọ̀ràn yín sà, ká máa lọ lé wa? Bọ́lọ̀ ṣe rí.
Ẹ kó try best ẹ la máa sọ fún un.
Ṣùgbọ́n ẹ̀yin náà lẹni kò sáde, kò sí adé.
Ẹ àgbẹ̀rọ̀ gbà ń ní ìmọ̀ràn nítorí pé ó ní ìgbéraga, ó jọra ẹ̀ lójú. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi.
Nínú ẹ̀mí ni o.
Bẹ́ẹ̀ ni. Kò nǹkan tọ́lọ́run ṣe fún un kò ní tẹ́ lọ́rùn.